Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ o. Ìròyìn ayọ̀ ńlá kan mà ní mo mú tọ̀ yín wá. RBE Virtual Bank. Èyí jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ilé ìfowópamọ́ orí ayélujára tó ń rí sí rúbà, yan owó tí a ṣètò fún orílẹ̀-èdè Yorùbá. Ìròyìn ayọ̀ náà tún ni wípé kò sí irú owó tí ẹ ò lè fi dúnàádúrà lórí RBE Virtual Bank. Ìbáà ṣe dọ́là tàbí owó euro tàbí pound sterling, West African CFA, Gambia dalasi àti Libyan dinar. Bákan náà ní náírà Nàìjíríà ò gbẹ́yìn rárá. Ẹ o, ẹ̀yin lè kówó yín pamọ́ sí RBE Virtual Bank kẹ́ ẹ bá lè mórí bọ́ lórí ọ̀rọ̀ náírà tó fojoojúmọ́ ń ṣòjòjò. Bóyá lẹ tiẹ̀ mọ̀ pé rúbà kan ṣoṣo dọ́là 12 ni, $12 to 1 rúbà. Kò wá tán síbẹ̀ o, o lè fowó ránṣẹ́ sí òkè òkun. Àwọn tó wà lókè òkun náà sì lè fowó ránṣẹ́ sílé láti inú àpò ìṣúná rúbà tiẹ̀. Owó kì í sọnù níbẹ̀. Ìfọ̀kànbalẹ̀ wà lórí owó tẹ́ ẹ bá fi pamọ́ sí ilé ìfowópamọ́ orí ayélujára yìí. Tètè lọ forúkọ sílẹ̀ lónìí kí o sì gba nọ́mbà ìdánimọ̀ tirẹ̀. Fún ẹ̀yin tí ẹ̀ ń fi àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè Bishop Adesina sórí WhatsApp nọ́mbà yìí: +2349067050000. Lẹ́ẹ̀kan sí, +2349067050000. WhatsApp nìkan ni kí ẹ ti pe nọ́mbà yìí o, tàbí kí ẹ kàn sí wẹ́bsáìtì wọn, ìyẹn ní www.rbebanking.org. Bákan náà lẹ lè gba mobile app wọn sílẹ̀ látòrí Google Play Store. Rúbà owó àwa ọmọ Yorùbá, RBE Virtual Bank ló ń ṣètò ẹ̀. Tètè forúkọ sílẹ̀ kó tó pẹ́ jù. Elbiraka Spiritual Global gbọ̀nà àrà jáde. Níbi tá a ti ń ta ojúlówó spiritual materials bíi lọ́fíńdà, candle, anointing oil. Kò tán síbẹ̀ o. Bákan náà ni wọ́n tún ta sùtánà lóríṣiríṣi. Aṣọ pẹpẹ, àpótí ìdámẹ́wàá, Bíbélì, ìwé orin, talking drum and setting drum. Ayayayayaya. Èyí tó wá jẹ́ pambambari ibẹ̀ ní ìtọ́jú àwọn àìsàn ara pẹ̀lú àwọn egbòogi ìbílẹ̀ tó gbálámúṣe. Ká tọ́jú oyún ìju, ìtọ̀ ṣúgà, ìfúnpá tó ga, sangun sangun. Kódà ìtọ́jú rọpárọsẹ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Ẹ̀bìràkà. Kọkùnrin má lè ṣèṣe akọni, Ẹ̀bìràkà kájú ẹ̀. Tètè tara ṣàṣà kí o lọ sí Ẹ̀bìràkà Spiritual Global tí ó wà ní Owólabí Ẹlẹ́tù Junction, Òkè Ẹlẹ́tù, along Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ lè bá wọn sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08130992934. Lẹ́ẹ̀kan sí, 08130992934, tàbí kí ẹ pè wọ́n tààràtà sórí 07085322361. Lẹ́ẹ̀kan sí, 07085322361. Elbiraka Spiritual Global. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.
Ó yọ ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o.
Àsìdẹ̀mádé.
Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìdẹ̀mádé.
Àsìndẹ̀mádé, the Royal Craftman. Ọmọlúkàfi production ṣe léyìí ó kọjá bẹ́ẹ̀. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Tàlà Àsìndẹ̀mádé. Ṣoreṣore wọ bí ṣore sí. Ìlú Ayédè ọgbọ̀lọ́wọ́ àìsàn fòníkúfọ̀ ládìde. Ẹ̀nà wòlú ọmọ bá fárígá. Ó lóun ò lè jọba láìsí adé ìṣẹ̀ǹbáyé o. Ibo gan ládé ìṣẹ̀ǹbáyé wọlé sí? Ìyàwó ọba kájọ làrètí rojú kankan kan yìí. Ẹni agbọ́jú ọkùnrin ọmọ jẹ́ ní àgbà. Olùkọ́ yìí ò sinmi ogun ìlú kájọ lọ sinmi ìjà. Ogun ńlá bẹ́ sílẹ̀ ìlú gbóná jọ ìjọ ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ olùkàṣe ní yóò kọjá fẹnuròyìn. Àsìndèmádé, Royal Craftman. Ọmọ olùkà ló produce ẹ̀. Ọláyínká Òkè ló direct ẹ̀. Starring Rose Odika, Àgẹ̀sìndáwó Ifá, Peter Fatomilola, Ọmọjọwọ́ ọmọ níyì, ọmọ olùkà fúnra ẹ̀. Ìdòwú Mustapha, Tèmítọ́pẹ́ Bámidélé, Ẹni Ọlá Àjàmà. Ó ti jáde báyẹn lọ́rọ̀ ṣẹ̀. Ó wà lórí ọmọ olùkà Great TV lórí YouTube channel. Sinimá wòtúwò ńlá Síndémádé, Royal Craftman.
Yeah, a kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáńlá ayé. Ọmọlúkà yín rèé, mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé.
Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé wàràwàrà bí èjì ìyálẹ̀ta o. Ọmọlúkà yín rèé o tí ò pé méjì. Mo tún gbé tuntun dé, mo tún gbé tuntun dé, mo gbé gbé gbègbè o, mo tún gbé tuntun dé o, mo tún gbé dé, mo tún gbé tuntun dé, Ọmọlúkà, mo tún gbé tuntun dé o. Àwọn tó rò pé a ò ní lè wá o, mo tún gbé tuntun dé. Gẹ́gẹ́gẹ́ tìkì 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 kíngíngí tìkì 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 tì gbẹngbẹngbẹ gbẹngbẹ gbígbìn. Ẹ kúlé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá káàkiri àgbáńlá ayé, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo Ọmọlúkà tí inú yín ń dùn, táyọ̀ yín ń kún, mo kí gbogbo yín o wípé ẹ kú bó ṣe ń lọ o. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní abala ọ̀dọ̀ àwọn Amẹ́ríkà lọ́hùn àti South America àti North America, gbogbo a kí yín o. Canada, USA, gbogbo yín yẹn, ẹ ti yé níbẹ̀, a kí yín. Akẹ́yìn tí Europe wà pátá tí mi ní lè máa dárúkọ lẹ́yọ kọ̀ọ̀kan, kò kí yín. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Asia country, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò wá ló jẹ́ pé inú orílẹ̀ Áfíríkà náà lẹ́wà, mo kí yín. Àtẹ̀yin tẹ́ ń wò wá nínú Nàìjíríà pẹ̀lú bí data ṣe wọ́n tó, mo kí gbogbo yín pátápátá. Téèyàn tá a bá ṣe ní lóore, ọpẹ́ làádú. Oore lẹ̀ ń ṣe wá o, oore lẹ̀ dẹ̀ ń ṣe ara yín. Ètò tí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín náà nìyẹn pé ẹ ṣeun ṣeun ṣeun, ẹ kú àtìlẹ́yìn wa. Mi ní fi àkókò mi ṣòfò, láì fi àkókò ṣòfò, mi dẹ̀ ní fẹ́ fi àkókò ẹ̀yin tí ẹ̀ ń wò wá náà ṣòfò. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ má ṣaláì ṣe kí ni o, ẹ máa bá wa pín ètò yìí. Tó bá jẹ́ Facebook ló ti ń wò mí, máa bá mi share ẹ̀. Tó bá jẹ́ YouTube ló ti wá rí wa wò, ẹ bá wa pín. Tó bá dẹ̀ jẹ́ nínú TikTok ni, ẹ ti mọ bó ṣe ń lọ, ẹ pín, kẹ́dẹ̀ ṣe kí ni, kẹ́ máa tap ẹ, kẹ́ máa tap ẹ, kẹ́ máa like ẹ. Kò ní pẹ́ wa rárá lórí ètò lénìí, a ní fa ọ̀rọ̀ ògùn lọ rẹpẹtẹ. Gbogbo yín pátá lẹ ti mọ bó ṣe ń lọ. Kí dẹ̀ ni ó ń lọ? Àwa ọmọ káàárọ̀ oòjíire, àwa ojúlówó ọmọ Yorùbá, àwa tí Ọlọ́run fi sí lọ́kàn wípé ká dìde fún ìjàǹgbara àwa ọmọ Yorùbá, àwa tọ́lọ́run pè, tọ́lọ́run jẹ́ kó rí i wípé ìran Yorùbá ń jẹ ìyà nínú Nàìjíríà, àwa yẹn gangan gangan ni a dìde tá dẹ̀ ń pariwo. Ẹni tó lè sọ̀rọ̀ ń sọ̀rọ̀ bí irú àwa wọ̀nyí. Àwọn tó mọ journals ń kọ lóríṣiríṣi, àwọn tó mọ memo oríṣiríṣi nǹkan ń kọ, wọ́n ń kọ, wọ́n ń send ẹ̀, wọ́n ń post ẹ̀. Àwọn tó jẹ́ pé connection náà mọ̀, diplomatic way, wọ́n bẹ̀ sí ní rìn pé in tó tọ́ ni pé kí ìran Yorùbá jáde kúrò ní Nàìjíríà, tó a mọ̀ yí pé ọ̀nà tó fi so wá pọ̀, ọ̀nà èké ni, ọ̀nà èrú ni, ọ̀nà ibi ni. Tá a bá dé ń continue láti wà nínú Nàìjíríà, wàhálà la wà nínú ẹ̀. Kàkà kí ìran Yorùbá lọ wájú, níṣẹ́ la máa padà sẹ́yìn gẹ́gẹ́ bá a ṣe ń padà sẹ́yìn. Ìwọ tó bá wá jẹ́ ọmọ Yorùbá, ọmọ ọkọ nígbà míì a máa hùwà ọmọ àlè. Bẹ́ẹ̀ ni, ọmọ ọkọ nígbà míì ó máa ń hùwà ọmọ àlè. Kì í kúkú ṣe pé àlè ló bí, ilé ẹ̀jẹ̀ ọmọ ọkọ ló wà lára ẹ̀, àtọ̀tún àtòsí ẹ̀ ìran Yorùbá ni. Ṣùgbọ́n nígbà míì á hùwà ọmọ àlè tí wọ́n á fi pè lọ́mọ àlè. Mo dẹ̀ ń sọ fún wa, ẹ̀yin ẹ wo oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìran wa nínú ilẹ̀ Yorùbá yìí. Bàbá kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn èèyàn ti yí orúkọ padà fún, wọ́n ti pè ní ọmọ àlè, wọ́n ní kì í ṣọmọ Yorùbá, wọ́n lọ́mọ Ìgbò ni, wọ́n ní ọ̀jẹ̀ ṣúkú àbí jìgàn ṣúkú. Oh God. Wọ́n ní jìgàn ṣúkú lórúkọ ẹ̀, pé kì í ṣe ẹ̀hẹ́n bí àwọn èèyàn ṣe ń pè é. Ó ṣeé ṣe kó jẹ́ pé lótìtọ́ àtòdodo ọmọ Yorùbá ni, ṣùgbọ́n torí ìwà tó ń hù, torí pé ó tàpá sí orírun ẹ̀ ni wọ́n ṣe pè lọ́mọ àlè. Òun mo fi sọ pé wọ́n máa ń pe ọmọ ọkọ nígbà tí wọ́n máa ń pè lọ́mọ àlè, torí tó bá hùwà ọmọ àlè, wọ́n á pè lọ́mọ àlè. Nígbà míì, Ọmọ àlè tó jẹ́ pé òtítọ́ àtòdodo àlè ló bí, tí gbogbo àyàn dẹ̀ mọ̀ pé ẹni oyún ẹ̀ wọ́n gbé wá ni, wọ́n á máa pè lọ́mọ ọkọ nígbà mìíràn, torí pé kí ni? Ìwà tó ń hù, ó hùwà ọmọlúwàbí, ó ti jẹ nínú ilẹ̀ ọmọlúwàbí, ó ti mu nínú ilẹ̀ ọmọlúwàbí. Ẹ pé ètò yẹn yìí tẹ́ ẹ wò wá, ó ti jẹ nínú ilẹ̀ ọmọlúwàbí, ó ti mu níbẹ̀, ó ti wá mú ìwà ọmọlúwàbí, ó ti wá gbé wọ̀ bí ẹ̀wù. Àwọn tó bá wá rí wọn máa ṣe kí ni? Wọ́n á máa pè lọ́mọlúwàbí, whereas ọmọ àlè dẹ̀ ní àlè ló lọ ló ṣe. But in a simple context, tá a bá wá ní ká define ìtẹ́pẹ̀ lọ́mọ àlè gẹ́gẹ́ bí òye ṣe yé èmi sí, a wá sọ pé ọmọ àlè ni ẹni tó ń hùwà burúkú, ìwà tó lòdì sí tó yẹ kó ṣẹlẹ̀ ní inú ilé tí wọ́n ti bí. Mo lérò pé ọ̀rọ̀ mi yé yín. Ẹni tó ń hùwà ìwà àbùkù, ìwà ìwọ̀sí tàbí ìwà burúkú tó tàpá sí ilé tí wọ́n ti bí tàbí ìran ẹ̀, òun la lè pè ní ọmọ àlè. Ìyẹn fi hàn pé pẹ̀lú àlàyé mi, ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá tá a wà yìí, ọmọ àlè pọ̀ rẹpẹtẹ. Mi lérò pé ẹ gbọ́ mi dáadáa. Ẹ bá mi pín ètò yìí, ẹ pín. Ẹ̀yin tẹ́ ń wò wá ní TikTok, kí ló ń ṣẹlẹ̀? Share this program, share it, share it, kẹ́ like ẹ, kẹ́ máa like ẹ. Ẹ̀yin tèmi ní YouTube, ẹ bá mi share program yẹn, pín. Ẹ mọ̀ yìí pé ọmọ àlè ṣe kí ni o, ọmọ àlè pọ̀ rẹpẹtẹ nílẹ̀ Yorùbá náà. Ẹ jẹ́ kí wá padà sí ilé, kí wá padà sí the main reason tí mo ṣe ń fọn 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 àti gbogbo àwọn àgbààgbà tó kù nínú ìrìn àjò òmìnira yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Professor Akíntóyè, torí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ òye wọn ò mọ pàtàkì àti ìdí tá a fi rìnrìn àjò yìí. Tẹ́lómi bá máa sọ̀rọ̀ àádá wọn wọ̀nyẹn, ebi ló ń pa wọ́n jọ, ìyà ló ń jẹ wọ́n. Ìwọ tó rí ìyà tó ń jẹ ìran Yorùbá, tó mọ̀ pé lótìtọ́ àti òdodo wọ́n fìyà jẹ Yorùbá, tó dẹ̀ ń kí òṣèlú ń bọ̀, tó ń sọ pé gbogbo Nàìjíríà ló ń jìyà, tó ń kí òṣèlú bọ̀, tó dẹ̀ jẹ́ pé ojú ẹ ò dẹ̀ fọ́, tó ríran tétí ẹ ò fọ́, etí ẹ ò di, òun rí, o mọ̀ pé gbogbo ìran Yorùbá ni wọ́n fọwọ́ fà sẹ́yìn, gbogbo ìran Yorùbá ni wọ́n yàn jẹ, ni wọ́n rẹ́ jẹ. Ṣùgbọ́n torí pé o ní ambition nínú òṣèlú fún ìdí kan tàbí ìkejì, tó wá ń sọ wípé gbogbo Nàìjíríà nìyà ń jẹ, irú ìwọ ọmọ Yorùbá bẹ́ẹ̀ yẹn, mò ń sọ pẹ̀lú gbogbo ẹnu, pẹ̀lú ìfọwọ́sáyà yìí pé ọmọ àlè ní ẹ́. Irú yíyẹn ni wọ́n ń pè lọ́mọ àlè, pure and clean ọmọ àlè. Mi ò wá fẹ́ mọ̀ bóyá àlè ló bí ẹ lóòótọ́ tàbọ́mọ àbọ́mọ ọkọ tòótọ́ ló bí ẹ, mi ì fẹ́ mọ̀. Ṣùgbọ́n mo ń sọ fún ẹ, I'm making that declaration now that ìwọ tó jẹ́ wípé olówó jọmọ Yorùbá, tó dẹ̀ rí gbogbo tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, bọ́n ṣe ń pààyàn nílẹ̀ Yorùbá, bí Fúlàní ṣe ń aim lójoojúmọ́ àti jogún ilẹ̀ wa, tí Ìgbò dẹ̀ ń gbé àwọn ìgbésẹ̀ lóríṣiríṣi àti gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n tó ò rí nǹkan tó burú nínú ẹ̀, tó o torí pé o ní interest bóyá to your own business or to political issue, irú ìwọ ẹ̀dá bẹ́ẹ̀, ọmọ àlè pọ́nbélé ni ẹ́. Ẹni tó bá dẹ̀ ti jọ́ ọmọ àlè, ẹni tó bá dẹ̀ ti jọ́ ọmọ àlè, kí ló máa ń ṣẹlẹ̀ sírú wọn? Wọ́n máa ń pasán ni, wọ́n máa ń kúkú òjijì ni, wọ́n máa ń dẹdun arinlẹ̀ ni. Wọ́n á kọ́kọ́ dẹdun arinlẹ̀, wọ́n á jẹ ìyà, nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n wá kú ikú ẹ̀sín, ikú ẹlẹ́yà, wọ́n wá kú. Bàbá Professor Banji Akíntóyè, bóyá ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ní òtí ẹ̀ mọ̀ oríṣi èèyàn tí bàbá jẹ́. Bàbá kàwé. Nígbà tí bàbá ti jáde secondary school, ayé ìgbà yẹn, bàbá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní teach.
Torí pé bó ṣe jáde, Ọlọ́run fi kẹ́, ó mọ̀wé. Bàbá yẹn mọ ìwé, adẹ̀rí lára bàbá títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bàbá bẹ̀rẹ̀ sí ní teach ní school tán ti jáde. Mélòó nínú àwọn ọmọ wa lẹ́nìí ló lè ṣe tán ní secondary school tán lè fọwọ́ bóòdù sọ̀yà pé kó padà wá teach, torí pé wọ́n rí i pé ìtó tán kọ yẹn, ó mọ̀ kọjá àlà? Today's education is gone. Wọ́n pe bàbá yẹn, ó ní wàá máa teach ní school yìí. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Lóòótọ́, a lè sọ pé kò sí àwọn graduate rẹpẹtẹ ńgbà yẹn tàbáwọn NCE ní rẹpẹtẹ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, opportunity ẹlòmíì wà. Ṣùgbọ́n torí pé bàbá yìí good, ẹni tí ò mọ̀wé tó jáde, wọn ò ní sọ pé kó wá máa kọ́ àwọn ọmọ ní school. Kò possible. Ẹ pín program yìí, Ìjọ Ìmọ́lẹ̀, please, ẹ bá wa pín. Adéyẹmí Henry, God bless you, ẹ bá wa pín. Táíwò Kíkẹ́ Fásánmi, ẹ bá mi pín ètò yìí. Ọlọ́run á pọ́n yín lé. Ẹ ṣeun, ṣeun, ṣeun. Ẹ tẹ́ ń wò wá TikTok, ẹ máa bá wa tap ẹ, tap ẹ, tap ẹ. God will bless you. Bí àlàyé tí mò ń ṣe wọ́n, bàbá, ẹ máa bọ̀ wá máa teach. Bàbá bẹ̀rẹ̀ sí ní lecture ní Christ School Adó, níbi tí wọ́n ti ṣe tán, kó tó di pé bàbá wa rí admission kan tó wá lọ sí university. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ̀, wọ́n kàn ń gbórúkọ Professor Banji Akíntóyè ní ẹ̀ mọ̀ wọ́n. Bàbá lọ yunifásitì, wọ́n dẹ̀ kẹ́kọ̀ọ́ ní yunifásitì yẹn, wọ́n mọ̀, wọ́n yege, wọ́n pegedé. Láti kékeré yẹn ni bàbá ti bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣòṣèlú, tó ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé àwọn bàbá Awólọ́wọ̀, táwọn bàbá Awólọ́wọ̀ dẹ̀ ń di ọwọ́ ẹ̀ mú, tí wọ́n dẹ̀ mọ́, tí inú àwọn bàbá yẹn dẹ̀ ń dùn wípé yes, àwọn rí a young vibrant Yorùbá man tó ò ní ba ilẹ̀ jẹ́ lọ́la. Wọ́n di bàbá yẹn mú, wọ́n jọ ń rìn, wọ́n jọ ń ṣe gbogbo nǹkan. Ó yá, Bánjí, máa bọ̀, jòkó síbí. Ó yá, bàbá, máa note àwọn nǹkan wọ̀nyí. Bàbá dẹ̀ ń note ẹ̀, torí bàbá is a good writer. Ó mọ nǹkan kọ, bàbá kì í ro lójú. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, àsìkò òṣèlú dé, bàbá gbéra, wọ́n fa bàbá yẹn kalẹ̀ pé ó yá, lọ ṣe senator. I think that was 1979. Bàbá, wọn dìbò fún, ó di senator of Nigerian Republic, àbí báwo lẹ ṣe ń pè é? Bàbá ń ṣòṣèlú. Ẹ má bínú. Bàbá ń ṣòṣèlú gẹ́gẹ́ bí senator, one of the highest elected positions in Nigeria. Tá a bá mú lé ní èjì, lẹ́yìn tá a bá mú president, tá a mú governor, senator ló tún kù. Bàbá yẹn dẹ̀ ń ṣòṣèlú lọ kó tó di pé àwọn ológun gbàjọba. Ẹ àwọn kan wọ́n gbìyànjú àti kan bàbá mọ́lé, àti kan bàbá yẹn mọ́ gbélébùú ẹ. Wọ́n ní ó wà lára àwọn tó dá Ondo State rú ní 83, nígbà tó lọ ń support Ọmọborí Owó against Ajáṣin. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Oníkálukú ló ní choice tiẹ̀ nínú òṣèlú. Kò sẹ́ni tó ń ṣòṣèlú tí ò ní ní favourite. Tó o bá ń ṣòṣèlú, wàá ní favourite pé ẹni ni mo fẹ́, mi ò fẹ́ràn ẹni, èmi àtẹni yóò jọ rẹ́, èmi àtẹni yìí jọ rẹ́. So tí bàbá bá tẹ̀lé Ọmọborí Owó, ẹ má torí yẹn kan bàbá yẹn máa gbélébù. In tó wù ú nígbà yẹn, ẹni tó wù ú tó tẹ̀lé nìyẹn. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Bàbá padà, bàbá bẹ̀rẹ̀, bàbá padà further, wọ́n kàwé sí i, wọ́n gba master, PhD. After that, bàbá bẹ̀rẹ̀ sí ní kọ oríṣiríṣi, tó ti di pé wọ́n sọ bàbá yìí di professor. Bàbá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lecture ní University of Ife, kó tó di pé bàbá tó lọ sí Amẹ́ríkà. Bàbá tó dá Amẹ́ríkà, bàbá tó lecture ń bẹ̀. Bàbá dẹ̀ bí àwọn ọmọ tó jẹ́ olóríire ọmọ lóríṣiríṣi tó ń táwọn náà rí ṣe. Bàbá has medical doctors, engineers, name it. Mo ń sọ eléyìí fún yín ká bá lè mọ̀ yín pé kì í ṣe ebi tàbí ìyà ló ń jẹ Professor Banji Akíntóyè tó fi jáde nítorí ọ̀rọ̀ Yorùbá Nation yìí o. Torí ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ojú yín fọ́, etí yín di, ẹ mọ̀ nǹkan kan. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ ló lè ní Bánjí Akíntóyè ó ń kówó jẹ, ó ń ṣe gbá owó tó fẹ́ mì, òun ló torí ẹ̀ ń ṣe Yorùbá Nation. Mo ráwọn tó sọ ọ́. Kì í ṣe ebi ló pa Professor Banji Akíntóyè. L'Adó Èkìtì, ilé méjì ní bàbá kọ́ síbẹ̀. Ilé méjì ní bàbá kọ́ síbẹ̀.
Ọlọ́run dẹ̀ kẹ́ bàbá. Kò sí bó ṣe burú tó náà l'Amẹ́ríkà níbi tí wọ́n lọ as a retiree, ó ní nǹkan tá a máa gbà wálé tó dẹ̀ ń gbà á, tí mo mọ̀ pé bàbá dẹ̀ ń gbà á, tí ebi ò pa, Amẹ́ríkà ò fi ya ẹ̀ jẹ́. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọlọ́gbọ́n, tẹ́ ẹ jẹ́ olóye, ẹ fìyẹn mọ̀ yìí pé bàbá yìí, ebi ò pa, ìyà ò jẹ́ kó tó wọnú Yorùbá Nation. Dájúdájú, á ní nǹkan tó rí, á ní tó fún ní concern kó tó wọnú Yorùbá Nation lọ. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ kí n bọ́ sórí olóyè Sunday Ìgbòho. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lóòótọ́ náà lẹ̀ mo lóye Gani Olóyèdè, you are welcome. Ẹ ṣe, ẹ bá mi pín ètò yẹn, ẹ bá mi pín ẹjọ́. Ọlọ́run á pọ́n yín lé. Ẹ má jẹ́ kó jábọ́ sísàlẹ̀ mọ́, ẹ jẹ́ kó máa lọ sókè káwọn èèyàn lè rí wò. Ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ̀ mọ̀ Sunday Ìgbòho. Ntẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ Sunday Ìgbòho sí ṣe thug, òun lẹ mọ̀ sí, tàbí kí n sọ pé tán pé yín nìyẹn, thug ni, tàbí ó ti bá wọn jagun Mọdákẹ́kẹ́. Sunday Ìgbòho is a successful businessman. Bóyá ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ilé ni Sunday Ìgbòho ti kọ́, ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ lòun náà ní. Ó ní iye ibi tó ti ń ta mọ́tò nílẹ̀ Yorùbá, ó dẹ̀ ní iye ilé epo tọmọkùnrin yẹn ní. Ó lóye ilé tó kọ́, Òṣogbo ni, Èkó ni, Abẹ́òkúta àti Ìbàdàn gangan gangan tó ń gbé, kí n má sọ tìlú ẹ̀ lọ́hùn. Ó lóye ntí Ọlọ́run ti jogún fún un. Ó fẹ́ yàwó, ìyàwó ẹ̀ ò gbé Nàìjíríà. Ọlọ́run jogún ìyàwó méjì fọlóyè, ìkan wà ní Canada, ìkan wà ní Germany. Kò sáwọn ọmọ ètò gbé bí, ṣùgbọ́n olóyè wà ní Nàìjíríà. Olóṣèlú ni, there's nothing bad, ó ń ṣòṣèlú. Gbogbo táwa náà ń ṣe, òṣèlú wà ń bẹ̀. Nínú church, òṣèlú wà ń bẹ̀. I read political science, so mo understand ní tán pè ní politics. So ẹ má fi yẹn kó wa lọ́bẹ̀ jẹ. Á bá wíta ìwí ẹ nítorí olóṣèlú, nítorí òṣèlú ní kíní kan, ìyẹn òun ṣe tuntun. So nínú church, òṣèlú. Nínú ilé, bàbá àti ìyá wọ́n jọ máa ń ṣòṣèlú nínú ilé lórí àwọn ọmọ. So when we are talking of politics, everybody is involved in politics. Kò sẹ́ni tí ò ń ṣòṣèlú. Now, olóyè is a source. Mo sọ ilé ìkẹ́ lè mọ̀ yín pé kì í ṣe ebi ló pa Ìgbòho wọbẹ̀. Mo sọ fún ẹnìkan, kì í ṣe ẹnìkan, àpọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo sọ fún. Ìgbà tí Sunday Ìgbòho jáde tó wá ń pariwo pé ìyà tán fi ń jẹ Yorùbá yìí ti tó, ìgbésẹ̀ táwọn Fúlàní gbé, tá a bá tètè wá nǹkan ṣe sí, ó máa nǹkan máa bàjẹ́, tó ti fi di pé Sunday Ìgbòho dìde tó gbé gbèsè. Ṣé àwọn pé kò sáwọn ọmọ Yorùbá tó support ẹ̀? Ṣé àwọn gbogbo àwọn owó ìṣú àwọn tó yẹ kó dìde kán tì lẹ́yìn, ṣé àwọn pé wọn ò dìde? Gbogbo wọn, wọn ò support ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé pẹ̀lú bí wọ́n ṣe mọ Sunday Ìgbòho sí ìgbé eléyìí o, abẹ́rí fún wa gbé fún bí àwọn èèyàn ṣe mọ̀ sí, wọ́n ló lóògùn, jagunjagun ni, ó gùdù gan, ó mọ̀ṣèlú, ó ṣe tibí. Gbogbo ìgbà tí Sunday Ìgbòho tó di tó takú pé Yorùbá Nation ní sẹ́ẹ̀, no going back, ó lè turn back tó bá yẹ pé owó ló ń wá. Sunday Ìgbòho ó lóye ìgbà tí daddy wa tó pé o, tí bá ti sọ pé daddy wa, ó ti yé yín. Ó lóye ìgbà tí wọ́n ránṣẹ́ pé lọ́tún lósì, tí daddy wa rányàn, ẹ bá mi pè, ẹ bá mi pè, ẹ bá mi pè, tí wọ́n dẹ̀ ń pè é. Ó lóye bí wọ́n ṣe ń pe daddy wa, tí daddy wa ṣe ránṣẹ́ pé, tí wọ́n dẹ̀ ń polóyè tó lóye. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ owó ni, tó lóye bá calm down, ó ní nǹkan tó máa bá jáde o. Kó má tiẹ̀ ti tẹ́ mọ̀ pé daddy wa ò tí ì gun orí oyè, Buhari ló wà ń bẹ̀ kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbégbèsè pé wọ́n fẹ́ pa olóyè. Ó ti ní iṣẹ́ tí wọ́n ti rán jáde lóríṣiríṣi o. Nítorí olóyè ni wọ́n ṣe rán Buratai pé kó lọ jẹ́. Immediately tán gbé kúrò nínú iṣẹ́ army, wọ́n sọ di ambassador sí Benin Republic nítorí Sunday Igboho. Gbogbo àwọn tí wọ́n rán lọ bá Sunday pé ẹ lọ bá ẹni kó kọwọ́ bọ̀wé, nǹkan báyìí la máa fún un, kó ṣáà step down lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kó má ṣe mọ́, kó má dẹ̀ dààmú Fúlàní mọ́ lóríṣiríṣi. Kì í eléyìí sọ̀rọ̀ pé mo fi sọ àsọdùn.
Gbogbo yín lẹ mọ̀, mo súnmọ́ olóyè dáadáa, mo mọ̀ ọ́, mo ń wọnú ilé ẹ̀, mo ń jẹ, mo ń mu, mo ń sùn, mo ń ṣe. So ní gbogbo àsìkò tá à ń sọ yìí, olóyè lè surrender tó bá jẹ́ torí owó. Á calm down, á dẹ̀ sọ fún un pé, "Ok, deal, nǹkan báyìí ni mo fẹ́, nǹkan báyìí ni mo fẹ́, ó yá." Wọ́n á gbé fún ìtí Nàìjíríà máa ń lówó ẹ̀ nìyẹn. Àwọn kan ṣe ní Rivers State, ní Bayelsa State, àwọn bíi ó ti yẹ yín, onírùngbọ̀n ńlá Àsàrí, wọ́n ṣe nígbà kan. Nígbà tán pè mọ́ra tán bẹ́ẹ̀ bọ́n ṣe bẹ Sunday yìí, wọ́n surrender, wọ́n dẹ̀ negotiate, wọ́n gbé contract fún wọn worth of billions, tó jẹ́ pé ìrandíran ọmọ wọn lẹ́lẹ́kẹta kò lè ná tán, ìyà ò lè jẹ wọ́n. The same Rivers, àwọn kan náà tún gbógun dìde, àwọn Peterside and co. At the end of the day, wọ́n tún gbé wọn mọ́ra, ẹ má ṣe gbogbo kan tó ń ṣe mọ́, ẹ má bà kan jẹ́ mọ́, ẹ kí ló fẹ́? Ok, àfún ẹni kan báyìí. Wọ́n gbé wọn mọ́ra, wọ́n fún wọn ní kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ ètò fún ní appointment nínú wọn, wọ́n gbé fún o, ó gbà á o, tó dẹ̀ rọra fi nǹkan tó jà àwọn ìrìn tó lóun jà fún, ó fi wọ́n lẹ̀ o, ó gbà á o. Ní Bayelsa, Tompolo wà ń bẹ́ o, òun náà ń ba nǹkan jẹ́, ẹ fìyà ń jẹ ìran òun, àwọn ò ní gbà. Ìjà tóun náà ń jà nìyẹn o. At the end of the day, wọ́n pè sẹ́yìn, wọ́n bá sọ̀rọ̀, wọ́n ti wọ́n fọwọ́ ra orí ẹ̀. Níkẹyìn kọ́, wọ́n gbéṣẹ́ fún, wọ́n gbé contract ńlá fún, máa bá wa nǹkan tó bàjẹ́ yẹn, òkè ìwọ ni kó máa bá wa sọ òye báyìí lówó ẹ. Wọ́n gbé fún owó gbìgìm, owó tó dẹrù bòṣì, owó téèyàn ò fi ní tòṣì mọ́ ní ìran dé ìran. Ó gbà á o. Ṣé ẹ rọ́rọ̀ tí mò ń sọ yìí? Gbogbo ẹ̀yin tẹ́ dúró síbi kan tẹ́ bá Sunday Igboho lórúkọ jẹ́, ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá máa dà fún gbogbo yín. Ẹ̀ ní escape ẹ̀ láyé àtọ̀run. Tòbó ló gbà o. Kódà kí má tiẹ̀ wá sọ gbogbo àwọn ibi tí mo ní ilẹ̀ Yorùbá, ààrẹ ni tó lóun jà fún mẹ̀kúnnù, tó pera ẹ̀ ní human rights activist nílẹ̀ Yorùbá, tó pera ẹ̀ lólórí ológun nílẹ̀ Yorùbá, tóun náà pariwo kíní kan igba àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n pè mọ́ra, wọ́n gbéṣẹ́ fún pé ọ̀gbẹ́ni pẹ̀lú ẹ̀ mọ́, ebi ń pa ẹ̀ náà, ó yá. Wọ́n gbéṣẹ́ fún un pé ìwọ náà máa bá wa ṣọ́ pipe yìí láti bí débì, owó tá a máa gbé fún ẹ rèé. Wọ́n dẹ̀ gbé fún, ó gbà ó, ó gbà á o, ó wà láyé, ó wà láyé o. Ẹni kó jáde kó sọ o. Ẹ mọ̀ pé mi ò tiẹ̀ dárúkọ bọ̀, tó bá lóun ni mò ń bá sọ̀rọ̀, kó wá dìnnà yìí ẹ̀, bóyá kò gba gọ́ọ̀mẹ̀ntì, bóyá kò gba contract lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà against àwọn èèyàn ẹ̀. Ó gbà o. Èmi ni mo sọ fún yín, this is Nigeria where anything can happen. Owó rere ní Nàìjíríà ò ní, owó nǹkan rere ní Nàìjíríà ò ní, ṣùgbọ́n owó nǹkan burúkú, owó tó lè fi ra ẹ́ kán fi ba yí ẹ jẹ́, Nàìjíríà ní o. Kò owó yẹn ò dẹ̀ lóókọ, kò níye, Nàìjíríà ní. Gbogbo bá ṣe ń bẹ Sunday Ìgbòho pé ọ̀gbẹ́ni máa bọ̀, pẹnu mọ́, má sọ̀rọ̀ mọ́, má bá Fúlàní jà mọ́, má pariwo Yorùbá nation mọ́, àwọn wo ni tiẹ̀ pè wọ́n wá? Sunday ọmọ Adéyẹmọ lè hands down, tó bá jẹ́ torí owó ni, akáwọ́lẹ̀, á dẹ̀ surrender. Wọ́n á bu owó tó tówó. Wọ́n á kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi ibi judgement, ibi tí wọ́n máa gbà wọlé nìyẹn. Judgement oníkan tí wọ́n dá ní court tán ti ní kán lọ san 20.5 billion fún gọ́ọ̀mẹ̀ntì àkọ́kọ́ wáyà yẹn fún náà gbàgà, wọ́n san fún kọ́kọ́ máa jayé. Ok, iṣẹ́ wo la fẹ́ gbé fún ẹ? Contract wo la fẹ́? Ok, máa bá wa ṣọ́ gbogbo inú forest. Nítorí máa sọ fún nìyẹn. Á dẹ̀ máa wọnú forest yẹn, á máa jáde, á máa pàdé Fúlàní, á fi wọ́n lẹ̀, wọ́n á máa jáde. Agreement is agreement. Wọ́n á dẹ̀ bu owó fún, owó tó tówó. Wọ́n lè fún ní 50 billion contract pé kó fi máa ṣọ́. Ìtàn máa fún nìyẹn. Á dẹ̀ gbá, á máa bá tiẹ̀ lọ. Irú àwa tájá múgbálẹ́gbẹ̀ẹ́ àwọn ẹ̀sọ́ á kàn pè wá máa ó ìwọ́n tiẹ̀ 500 million ní nínú account ẹ̀ lọ pẹ́nu ẹ̀ mọ́, má ṣe Yorùbá nation mọ́. Ẹ ìwọ bàbá Èkìtì, this is 500 million nínú account ẹ̀, pẹ́nu ẹ̀ mọ́, má ṣe Yorùbá nation mọ́. Á pè wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, á settle gbogbo wọn. At the end of the day, á sì níbi ₦40 billion dání àbí jù bẹ́ẹ̀. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ kọ̀. Òótọ́, bàbá ní bàbá ẹni ẹlẹ́ni Ó lóun ò lọ school, òótọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run gbé kúrò ní ipò ẹni tí ò lọ school, ó gbé sí ipò èèyàn ńlá. Gbogbo bó ṣe approach ẹ̀ tó, gbogbo bó ṣe bẹ́ẹ̀ tó, gbogbo bó ṣe sa ipá wọn tó, Olóyè Ìgbòho kọjálẹ̀, ó lóun ò gbà. Tó bá jẹ́ nítorí Yorùbá lẹ ṣe fẹ́ kó gba owó, òun ò ní gbà lọ́wọ́ yín o. Olóyè billions tí Buratai fi wá bẹ́ẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n ní Benin Republic. Olóyè fún ara ẹ̀ Sunday Igboho jáde, ó challenge Buratai pé kó wá búra fún gbogbo àgbáńlá ayé, tí ò bá wá bá òun nínú cell, pé kóun surrender. Ó ní kó wá búra, but he can't come out, kò lè wá sọ, kò lè sọ pé rọ́ọ̀nù, torí gbogbo wọn náà mọ̀ òtítọ́. Mo ń sọ eléyìí fún yín ni kẹ́ ẹ bá lè mọ̀ yín pé dídúró tí Sunday Ìgbòho dúró nínú Yorùbá Nation kì í ṣe pé nítorí ibi tó fẹ́ jẹ, kì í ṣe ebi ló ń pa á. For that reason, kò sí nǹkan tí ẹnikẹ́ni tẹ́ ẹ bá bùn Sunday Ìgbòho, ẹ̀bùn ó dẹ̀ wú láti gbà ní. Ṣé mọ̀ pé láti gbà yẹn, wọ́n gbẹ́sẹ̀ lé account ẹ̀, wọn ò jẹ́ kó rà account lò mọ́. Gbogbo owó tó wà ń bẹ, Nàìjíríà gọọmẹ̀ntì gbẹ́sẹ̀ lé. Wọ́n ṣe ìgbà tán lélelele tó ń rí mú, tí wọ́n ṣe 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 pé kán ṣáà lè change mind ẹ̀, tí wọ́n ò rí ṣe, òun náà fi change, tán fi lọ attack ẹ̀ nínú ilé. Wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan ẹ̀, wọ́n tag ẹ̀ as a terrorist. Wọ́n mọ ibi tí terrorist wà o. Wọn ò pa àwọn terrorist ní terrorist. Àwọn tó yẹ kán tag as terrorist, wọn ò pè wọ́n bẹ́ẹ̀ o. Wọ́n mú Sunday Igboho, wọ́n pè ní terrorist, wọ́n bẹ̀rẹ̀ sí ní lépa ẹ̀mí ẹ̀ kiri. Mo ń sọ ilé fún yín ní kẹ́ bá lè mọ̀ pé Sunday Igboho ò ṣe Yorùbá Nation nítorí pé ó ń gbówó, gẹ́gẹ́ bí mo ṣe sọ tí bàbá Akíntóyè fún yín. Bẹ́ẹ̀ ṣe sọ pé irú àwa wọ̀nyí, wípé àwa tá a wà nísàlẹ̀ tá àti ẹ̀tọ́ kankan wọ̀nyí, ẹ ti pè wá lórúkọ, different names. Olè ni wọ́n, kí náà já mọ́, kí ni wọ́n jẹ́? Wọn ò jẹ́ nǹkan kan kó tó ṣe Yorùbá Nation. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe Yorùbá Nation, wọ́n bẹ̀rẹ̀ sí ní lo mọ́tò, bẹ̀rẹ̀ sí ní kọ́lé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi. Kò sórúkọ tẹ́ ẹ̀ pè wá. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ mí mọ́ tẹ́lẹ̀ mi, èmi sọ tara mi ní. Mo dẹ̀ mọ̀ pé kò sí gbogbo àwọn tó wọnú Yorùbá Nation, tó ń ṣiṣẹ́ nínú, tó ń sọ̀rọ̀, tó ń jà nípa Yorùbá Nation, kò sí nínú wọn tọ́lọ́run ò fún níṣẹ́. Ó dá mi lójú bí ọṣẹ ni, kò sí. Ní títẹ́ ara tèmi, bóyá lẹ́ẹ̀mọ́ jẹ́ tún sọ fún yín, ebi ò pa mí o, mi ò lówó o. Àrígbà tí mo lè má ní 5,000 o, kódà àrígbà tí mo lè má ní 1,000 dání. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ ní pé Ọlọ́run kẹ́ èmi náà. Yàtọ̀ sí pé mo jó òṣìṣẹ́ ìjọba tí mò ń gbowó oṣù lóṣooṣù, ó lè má tó ní tí o, ṣùgbọ́n tóṣù bá parí, mò ń rí tótótó pé nǹkan wọlé. Yàtọ̀ sí yẹn, I am a freelance broadcaster tí mò ń ṣe program nínú rédíò, tó jẹ́ pé láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ Yorùbá Nation ni mi ò ti lè ṣiṣẹ́ rédíò mọ́. Mo ní program ní rédíò, ẹ lọ bèrè. Onírọ́lá sọ pé lẹ́rìí òun wà lọ́run. I have a program with Breeze FM. I have a program with Adaba FM. I have a program with Crown FM. Ẹ lọ confirm. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, mò ń ṣiṣẹ́ mi, mò ń ṣe MC. Ẹ bá lọ sórí péjì mi ní Facebook, ẹ rí mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ńláńlá tí wọ́n pè tí mo ti ṣe MC lọ́dọ̀ wọn. Ẹ lọ bèrè àwọn Ayéfẹ́lẹ́, àwọn Adégbògbò, àwọn bàbá Sànní Adégbògbò wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lọ wò ó, ó wà nínú péjì mi ní Facebook. Now, yàtọ̀ sí yẹn, mo tún máa yàn ṣe property agent. Kí n bá yàn ra ilé, kí n bá ta ilé, kí n bá ẹ ra lẹ̀, kí n bá ẹ ta ilẹ̀, tó dẹ̀ pé wàá sanwó percentage mi as agent, tí mo dẹ̀ tún fi manage tẹ́bi ò pa. So mo dẹ̀ kàwé náà níwọ̀nba, master ni mi ò ní, tí mo dẹ̀ mọ̀ pé tó bá dásìkò yìí tún kà sí. Mo dẹ̀ ká, kì í ṣe pé ráúráú lọ̀pọ̀lọ́ mi ò ní rù. I am telling you this kẹ́ bá lè mọ̀ yín pé kì í ṣe pé ebi náà ló pa mí wọbẹ̀, kì í ṣe ìyà ló jẹ mí wọbẹ̀. Mo ti ń ṣiṣẹ́ Yorùbá Nation yìí lọ kọ́pọ̀lọpọ̀ nínú yín tó bẹ̀rẹ̀ sí ní sọ pé òkè Ọmọlúkà, iṣẹ́ tó ṣe inú wa dùn, fún mi lákàntì ẹ, gbowó epo, gbà owó epo rè, gbà fi ṣe data, gbà fi ṣe. Tínú mi dẹ̀ ń dùn sí, tí mo dẹ̀ ń súre fún yín, èmi lẹ́ ń fún. Kò sí ní tẹ́ bá fún mi àmọ́ ní lọ́dọ̀ mi. Àfikún, additional thing ni.
Tó dẹ̀ pé mo appreciate ẹ̀ tó mi ìṣòṣe owó sọ́wọ́ yín. Kí ni mo fẹ́ mú jáde ni pé mo ń jẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé kì í ṣètorí pé bóyá owó tàbí bí ló pa wá débẹ̀. Mo ti sọ fún yín, mo níṣẹ́ mi, mo lẹ́verything. Ẹ lọ sí gbogbo àwọn rédíò tí mo sọ, ẹ confirm, wá sọ fún yín. Ẹ lọ sínú àwọn Facebook mi, àwọn account mi tí wọ́n ti hack, tí wọ́n ti gbà lọ. Ẹ bá ti type Ọmọjọwọ́ ọmọ ní Victor, ẹ bá lọ tap ẹ, ẹ rí. Ẹ type orúkọ yẹn síbẹ̀, kẹ́ agbéjáde wá fún yín, ẹ rí gbogbo àwọn fọ́tò tí mo sọ fún yín. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, mo ń sọ̀rọ̀, mo ń jẹun, mo ń ṣe MC, mo ń ṣe jingle. Àìmọye jingle tí mo ti ṣe fáwọn olóṣèlú tí wọ́n á dẹ̀ sanwó iṣẹ́ mi, tí màá dẹ̀ gbé sápò. Mo fẹ́ ṣe birthday, Ọmọlúkà bá mi ṣe short orin fún mi tí mò ń ṣe fún ọmọdé, ń gba nǹkan mi, màá dẹ̀ fi sápò. Bí ò tí ẹni tó kankan, máa tún mú lọ lé, èmi àti ìyàwó àtúnjẹun, ebi ò tún nípa wá. Mò ń sọ eléyìí fún yín ni kẹ́ ẹ bá lè mọ̀ yín pé kò sí kankan nínú àwa tá a wà nínú journey Yorùbá Nation, kò sẹ́ni tí ò níṣẹ́. Mi ò bí kò sí mi rí pé ẹnìkan rèé, bàbá Èkìtì tí ò ṣiṣẹ́ ìjọba, tailor ni, Ọlọ́run dẹ̀ kẹ́ nídìí ẹ̀ tó ń gbowó. Ìyàwó ẹ̀ tíṣà ni. Torí Yorùbá Nation, wọ́n lé lẹ́nu iṣẹ́ tíṣà, wọn ò jẹ́ kó rí ṣe mọ́. Ṣé Lady K ní oníṣẹ́ ni? Ìlú òyìnbó ló wà tẹ́lẹ̀. Ṣebí ìlú òyìnbó ló ti wá sí Nàìjíríà tó fi di báwọn DSS mú? Ṣé Ọláyọmí Kòìkí ni oníṣẹ́ ni? He's a registered journalist. Àbí mélòó mo fẹ́ kà nínú gbogbo wa pátápátá? Mo sọ eléyìí kẹ́ bá lè mọ̀ yín pé gbogbo àwa tá a dìde torí Yorùbá Nation, ẹ má ṣe mi wá sọ páńgẹ́lì ni wá o. Èèyàn kì í mọ̀ rìn kórí mọ́ jì o. Irú èmi sì àìmọye àwọn tó ṣe ṣe kí n ti ṣẹ̀. Ẹ pín program, ẹ má jẹ́ kó lọ. Àwọn tó jẹ́ pé mo ti lè ṣẹ̀ tí mi ìdẹ̀ mọ̀ pé mo ṣẹ̀ wọ́n, wọ́n wà dáadáa tí ò dẹ̀ ń ṣẹ̀ ní tèmi. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ kí n lọ sàn án sí pàtàkì àtótónu mi àtàárọ̀. Gbogbo báwa tí mo ti ṣàlàyé ọ̀rọ̀ wa fún yín, gbogbo bá a ṣe ń ja ìjà yẹn, àwọn kan wà tí wọ́n ti mú ìjà yẹn dání rí, tó jẹ́ wípé lọ́sàn kan òru kan wọ́n dànù. Àwọn bíi daddy wa Tinubu. I remember in the year 1996, 1996 tá à ń sọ yìí, mo wà ní, I think I was in SS 1, not SS 1, mo ti stop school ńgbà yẹn, mi ò lọ school mọ́ ńgbà yẹn. Newspaper tó jáde ńgbà yẹn, wọ́n ní Tinubu sọ wípé, because ní ọ̀dọ̀ wa ńgbà yẹn, ibi tán ti ń ta newspaper ò ju bí méjì lọ. Mo kàn máa ń ṣeré tèmi ni, ṣe mọ̀ ẹni tí ò lọ school, mo kàn ń ṣeré lọ, mo ń ṣeré bọ̀, màá tún lọ ibi tán ti ń ka newspaper. But kí má tiẹ̀ mú yẹn sí, gbogbo yín lẹ rí ibi tí wọ́n ti ní Daily Sketch, wọ́n wà níta, wọ́n kọ̀ tibẹ̀, wọ́n gbé jáde, wọ́n gbé jáde. Daddy wa sọ bẹ́ẹ̀ clearly wípé, "I don't believe in one Nigeria." I quote it. He said it and I quote, "I don't believe in one Nigeria." Ó sọ o, ìgbà yẹn ó dẹ̀ hàn clearly pé wọ́n ló wà láwọn tó ń jà takuntakun lóòótọ́ torí ọ̀rọ̀ Yorùbá. Bọ́ nígbà tó di 1999, wọ́n wọ́ bàbá mọ́ra, wọ́n gbé wá. Ìtàn bó ṣe di gómìnà, gbogbo ẹ̀ ní àti gbọ́ bọ́n ṣe gbé wá. Òun àti ẹnìkan náà jọjọ contest, ẹni yẹn ló dẹ̀ yẹ kán fún níṣẹ́ yẹn bọ́, nítorí pé àwọn kan like ẹni jù, wọ́n gbé ó sì gómìnà ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin. Nígbà tó lọ́dún 4, Ọbásanjọ́ lé gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ó lé gbogbo wọn dànù. Gbogbo gómìnà tí àwọn Yorùbá dìyàn, Ọbásanjọ́ lé wọn dànù, ó kó àwọn tiẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n kò rí daddy wa lélẹ́kọ̀ọ́, torí pé kí ni? Daddy wa irúnmọlẹ̀ ní irúnmọlẹ̀ ti kẹjù báwẹrẹ, òun ni daddy wa. Ó kọ̀, ó takú délẹ̀, ó bá wọn pò ó. At the end of the day, ó win, ó win. To cut the whole story short, ó ṣe ẹlẹ́ẹ̀kejì. Nígbà tó dẹ̀ máa kúrò bẹ́ẹ̀, Ọlọ́run ti fún ní agbára.
Ó ti develop political power. He has become a political giant to an extent tó jẹ́ pé gbogbo Nàìjíríà náà wá forí balẹ̀ lọ́dọ̀ ẹ̀. Ẹni bá mú sọ pé mo fẹ́ ṣe governor, mo fẹ́ ṣe senator, àwa sọ̀dọ̀ ẹ̀, àwa forí balẹ̀ pé bàbá, ẹ jẹ́ kọ́lá yín ó ràn wá. It is true, kò sí tó burú. Ó dẹ̀ help ọ̀pọ̀lọpọ̀ nínú wa, fún wọn lówó, ó yá, ìwọ lọ ṣe. Ó ń build wọn torí pé ó fẹ́ ṣe president. Mi ò rí nǹkan tó burú bẹ́ẹ̀ o. Ní títí èmi, kò sí tó burú bẹ́ẹ̀, ṣùgbọ́n tó burú nínú ẹ̀, òun ni ìdí tí bàbá Professor Banji Akíntóyè tó fi dìde. Ìyí tó burú nínú ẹ̀ ló mú kí Sunday Ìgbòho dìde. Ìyí tó burú nínú ẹ̀ ló mú èmi Ọmọlúkà dìde lọ́sàn-án gangan, ló mú ọ̀pọ̀lọpọ̀ wa tá a fi dìde. Àkídẹ̀ ní nǹkan ọ̀hún, àwọn àjèjì wọ́n fẹ́ gba ilẹ̀ yìí mọ́ wa lọ́wọ́, á dẹ̀ ń fìyà jẹ ìran Yorùbá. Wọ́n fẹ́ sọ Yorùbá di ẹrú ní inú ilé wọn, ní inú ilẹ̀ wọn. Wọ́n fẹ́ sọ wá dẹrú. Nígbà táwọn ọmọ wa bá ń kúrò lórí ilẹ̀ yìí lọ sí ilẹ̀ míì, tí wọ́n lọ ń ṣàtìpó, tí wọ́n ń jẹ ìyà, tí wọ́n ń fọ̀dí arúgbó, tí wọ́n ń fọ pátá ọmọdé, tí wọ́n ń sọra wọn di gateman, tí wọ́n lọ ń ṣe kabúkabú, tí professor ń kúrò Nàìjíríà tó ń lọ sí Amẹ́ríkà, tó ń ṣe driver, tó ń wa taxi, tó ń ṣe Uber, tí wọ́n á tún fìyà jẹ wọ́n, àjẹfẹ́ kú ìyà wọ́n á tún fi jẹ wọ́n lọ́hùn. Táwọn ọmọ ọlọ́mọdé wá ń wo pé ìyà rèé, kò sí táwọn ẹni ní nílẹ̀ yìí táwa náà ò ní nílẹ̀ wa, kò sí wàrà tí wọ́n ń dá nílẹ̀ yìí tí ò yẹ káwa náà lè dá nílẹ̀ wa, tí wọ́n dẹ̀ ti gbogbo ìrìn àjò tí bàbá Akíntóyè gbé dání, tí wọ́n tì lẹ́yìn ìpè, no, we are in your support, a fẹ́ kí Yorùbá dá dúró, káwa náà lè kúrò nínú ìyà, ká wálé. Ẹlòmíì bá ń lọ bí iṣẹ́, á wọ oríṣi aṣọ márùn-ún, á wọ, á tún bo ojú, ojú ẹnìkan lẹ̀ mọ́ rí, á kó bẹnu, á kó betí, á wọ̀ sọ́wọ́, á wọ̀ sẹ́sẹ̀, á wá rí mọ̀ dúdú bíi ṣìgìdì. Ẹ má bínú o, mo ń ṣàlàyé ọ̀rọ̀ ní ẹ̀yin tèmi o, kẹ má yan Ọmọlúkà ọwọ́ tẹ̀ ẹ́ àní fún ẹnì kankan mọ́ fún nǹkan tó sọ yìí. Mo fi ń ṣàlàyé ni o. Wọ́n á wá rí ṣìgìdù, wọ́n dàbí ṣìgìdì, wọ́n á máa rìn, wọ́n máa ṣe nítorí kí? Nítorí òtútù burúkú, because Ọlọ́run ò dá wa fúnru weather yẹn. Ibi tọ́lọ́run dá wa sí rèé, ó fún wa ní weather tó dáa. Tó o bá rìn, òòrùn ò ní jó ẹ, bátẹ́gùn ń fẹ́, atẹ́gùn ò ní pa ẹ́, kò sí hurricane, kò sí hails, kò sí nǹkan burúkú, kò sí ìṣẹ̀lẹ̀ abàmì, kò sí ilẹ̀ rírí, kò sí anything tó ní wá lára lórí ilẹ̀ yìí. Ilẹ̀ tọ́lọ́run dá wa sí nìyẹn, ó mọ bá a ṣe ní kó tó dá wa bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí ìyà, torí kán lè jẹ, kán lè mu, kán tiẹ̀ tún lè ran àwọn ẹbí wọn lọ́wọ́, wọ́n á lọ sókè òkun, wọ́n á lọ ṣiṣẹ́ ìwọ̀sí, iṣẹ́ ìdọ̀tí. Ẹ wá ní kán máa support pé kí ìran Yorùbá dá dúró, káwọn náà lè padà wálé, experience tán ti ní, káwọn náà wá lọ sí ilẹ̀ bàbá wọn. Kò sí èèwọ̀ nínú ẹ̀. And that is why ìdí gọ́gọ́gọ́ yìí ni gbogbo ẹ̀ ní máa rò papọ̀ tá a ṣe ń bínú sí Tinubu. Ìdí yẹn gangan gangan la rò papọ̀ tí bàbá Akíntóyè ṣe ń bínú sí Tinubu. Ìdí yẹn la rò papọ̀ tó lóye fi ń sọ̀rọ̀ ìwọ̀sí sí Tinubu, tí èmi tí mo fi ń sọ̀rọ̀ ìwọ̀sí sí, tí màá dẹ̀ máa sọ, tí mi ní dákẹ́. Bí mo ṣe wà yìí, mo ti sáyìn, mi ì kọ ikú mọ́ lóò. Kò sẹ́ni tó bá rí ikú tí ò ní sá o, but ẹ̀rù ò bà mí o, àyà ò dẹ̀ fò mí rárá o. So àrà tó bá wù wọ́n kán wá dá fáwa. Nàìjíríà làwa ń gbé. Àwọn tó ń gbé l'Amẹ́ríkà, wọ́n ń sọ̀rọ̀ bó ṣe wù wọ́n. Ẹlòmíì gan ń sọ̀rọ̀ sọ, but èmi wà Nàìjíríà, mò ń sọ bí mo ṣe lè sọ, mo dẹ̀ máa máa sọ lọ ní. Kò sí tẹ́nikẹ́ni fẹ́ fà wá ṣe. Àdì òpó Ọlọ́run mú, àdì òpó Olódùmarè mú, ọba tó ní ilẹ̀, tó ní òkè, òpó ẹ̀ la dì mú tí ò dẹ̀ ní fi wá sílẹ̀. Bàbá Tinubu, mo ti wá ń dárúkọ báyìí. Ẹ̀yin tẹ́ bá wo program tí mo ṣe lánàá, ẹ rí analysis tí mo ṣe ń bẹ̀. Tó o bá ti wo program mi àná, padà lọ wò ó. Mo ṣe àlàyé ń bẹ̀ Gbogbo bí Tinubu ṣe dórí àléfà, mo sọ point kan yín pé wọ́n dìídì pé daddy wa ní tán negotiate pẹ̀lú ẹ̀ pé máa bọ̀, ṣèbí máa bọ̀, ṣèbó o fẹ́ jẹ president ni, má worry, wá jẹ́, ṣùgbọ́n báwa wá nǹkan ṣe sọ̀rọ̀ Sunday Ìgbòho àtàwọn tó ń pariwo Yorùbá Nation. Moreover, tẹ́ bá ti lè rọ́gbọ́n Sunday Ìgbòho dá àti bàbá olórí wọn yẹn, tẹ́ bá rọ́gbọ́n wọn dá, ilé tó kù kéré. Ẹ má gbàgbé pé wọ́n lọ jólé bàbá Akíntóyè o. Wọ́n rò pé bàbá yẹn wà lé, wọn sọná síbẹ̀ o, tí bàbá Akíntóyè ò síbẹ̀. Ẹ má gbàgbé pé wọ́n jólé Sunday Ìgbòho kan o nìbàdàn o, wọ́n tó kan nígbòho o, ètò kọ́ fún ìyá ẹ̀, wọ́n sọná sí o. Ẹ má gbàgbé o, gbogbo bí wọ́n ṣe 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 tí daddy wa fi rí ticket gbà, ó fi ìran Yorùbá, ó fi wá negotiate ní. Tẹ́ ẹ̀ bá mọ̀, mọ́ sọ fún yín lẹ́nu, Tinubu fi ìran Yorùbá, ó fi negotiate because he is so desperate to become the president of Nigeria. Mo ti sọ ṣáájú, kò sí tó burú bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Nàìjíríà pé kò sí ìrẹ́jẹ, kò sí ìyànjẹ, kò sí marginalization, gbogbo nǹkan lọ, tí ò sí pé wàhálà wà, tí ò sí pé kán máa gbà lọ́wọ́ òjò, kán máa fi bọ́ àyànná, tó bá yẹ pé kò sí ni, kán bá ní ká múyàn sílẹ̀, Tinubu náà làwa support. Bàbá sọ bẹ́ẹ̀, bàbá Akíntóyè sọ pé tó bá yẹ pé Nàìjíríà wà ní bó ṣe yẹ kó rí ni, pé tó bá ní kó múyàn wá, Tinubu ló wọ́n mú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, 2015 ni mo ti create page fún Tinubu. Mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. They call it, èmi ni mo create page yẹn tí mo fi ń ṣiṣẹ́ Tinubu 2015. Page mi tí wọ́n, Facebook mi tí wọ́n ti hijack lọ méjì, oríṣi méjì ni, tó ti wọ 5,000 followers, friend list, wọ́n gbà lọ. Page yẹn, èmi ni mo establish, mo create page yẹn torí Tinubu ní 2015 because mo fẹ́ràn ẹ̀. Kò dẹ̀ sí tí mo fẹ́ràn ẹ̀ ju pé bó ṣe ń build àwọn leaders ni mo fẹ́ràn nínú Tinubu. Amòye governor tó jẹ́ pé òun ló náwó wọn tán dẹ̀ di governor síbẹ̀, àmọye senator tó jẹ́ pé òun ló náwó wọn, àmọye rep tó jẹ́ pé wọn ò ní 10 kọ́bọ̀, Tinubu ló gbé wọn síbẹ̀ tó sọ àwọn náà di nǹkan. Ìdí tí mo ṣe fẹ́ràn ẹ nìyẹn. Mo dẹ̀ make sure pé mo create group yẹn ní 2015, that is Sunshine Citizen for Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, SCABAT. Mo sọ eléyìí fún yín kẹ́ bá lè mọ̀ wípé I am not in any way against Tinubu torí pé ó fẹ́ jẹ president rárá. Mo against ẹ̀ torí pé kí ni ó fi wá negotiate. Mo against ẹ̀ torí pé ó rí tó ń ṣẹlẹ̀ sí Yorùbá, kò sọ ọ̀rọ̀. Wọ́n ń kidnap Yorùbá lójoojúmọ́, wọ́n ń pa ìran ọmọ Yorùbá, àgbẹ̀ ń ṣoko, àwọn Fúlàní wọ inú oko ẹ̀, wọ́n babẹ̀ jẹ́. Tinubu ò fi ọjọ́ kan kó sọ̀rọ̀, kò fi ọjọ́ kan kó condemn. Wọ́n pa ọmọ bàbá Fásọ̀rántì, Tinubu ò condemn pé kí ló dé tí wọ́n ṣe. Wọ́n different kinds of ìṣẹ̀lẹ̀ nílẹ̀ Yorùbá, daddy wa ò condemn rí pé kí ni ó ní target, ó fi wá negotiate kó ba lè rí ticket yẹn gbà by fire by force. Mo ń sọ fún yín ká mú tẹ pé kí ni kò sí kan tí pé kí ni kan. Ẹni bá sọ fún yín pé Tinubu ò mọ̀ nípa bó ṣe wá sílé Sunday Igboho, máa sọ fẹ́ni yẹn pé kó get out. Bẹ́ẹ̀ ni daddy wa mọ̀ nípa ẹ̀. But to cut your story short, ó win, àbí, and is the president of Nigeria, tí ò dẹ̀ sí anything. Ta ni Olùdarí? Ó ní, "This man, you are just bringing problem always." Ẹ fún ní size ẹ kí n tó block ẹ. Ẹ bá mi fún ní, ẹ bá mi fi kóńgò, ẹ fi wọn èpè díẹ̀ fún kí n tó yọ sọnù kúrò nínú ibẹ̀ yẹn. Ẹ o, Ẹ bá mi fún ní kóńgò èpè díẹ̀. Mo fẹ́ kó rí èpè yẹn díẹ̀ kó tó di pé mo delete wèrè dànù. Now, à ń bá iṣẹ́ wa lọ. Ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ̀ ń wo fídíò yìí, bóyá ẹ ṣẹ̀ ń wò mí for the first time, thank you, Oye, thank you for the gift, o ṣé gan. Bóyá ò ń wò mí fún ìgbà àkọ́kọ́, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation láyé Buhari, a bá ọlọ́pàá jà rí o, a bá sójà jà rí o, a kọlu sójà o, sójà ò dẹ̀ kọlù wá, a kọlu ọlọ́pàá o, ọlọ́pàá ò dẹ̀ kọlù wá. À ń ṣe rally wa, kò sẹ́ni tó lọ complain ní station rí. A ṣe rally ní Abẹ́òkúta o, a ṣe ní Ìbàdàn o, a ṣe lÓṣogbo, a ṣe lÓndó State, a ṣe ní Èkìtì, kò sẹ́ni tó complain. Kódà a ṣe lọ́yọ̀ọ́, kò sẹ́ni tó jáde tó complain yìí pé àwọn tó ń ṣe Yorùbá Nation, wọ́n loot ṣọ́ọ̀bù mi o, tàbí wọ́n bà nǹkan mi jẹ́ o, tàbí wọ́n da nǹkan mi rú. Kò sẹ́ni tó ṣe o. A dẹ̀ dédé lọ anywhere ká dédé lọ bá wọn jà. As a matter of fact, olóyè àtúmọ̀ pé Ọmọlúkà, ẹ gbọ́dọ̀ bọ́lọ́pàá jà o, àwọn náà ń jẹ ìyà bíi tiwa o, ara wa ni wọ́n o, àjọ ń fèsì wàhálà yìí ni o. For that alone, ẹ gbọ́dọ̀ bá wọn jà o, this same man. Ṣùgbọ́n ẹni yẹn gangan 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 ní Nàìjíríà wá rí, Nàìjíríà wá mú wọn tag ẹ̀, wọ́n lẹ orúkọ terrorist, wọ́n lẹ̀ mọ́, wọ́n ní terrorist. Ẹni tí ò sẹ́ni tó lọ report ẹ̀ rí, ẹni tí ò sẹ́ni tó complain nípa ẹ̀ náà. Daddy wa ti wọlé, àní kó má ṣe presidency, àní kó má ṣe, ó ń ṣe lọ. Àdẹ̀gbàdúrà kíkú pa kó rí ṣe, kò sí tó burú nú ẹ̀. Ṣùgbọ́n ìrìn àjò Yorùbá Nation tiwa, àwa máa le. Tọ́lọ́run bá gbà wípé a máa gba Yorùbá Nation yẹn kó tó parí ìjọba ẹ̀, ó wọ Ọlọ́run ni. Tọ́lọ́run bá dẹ̀ sọ pé parí ìjọba ẹ̀ tán ká tó rí gbà, bó ṣe wọ Ọlọ́run ló ṣọlá ẹ̀. A yìnbọn sẹ́nikẹ́ni, a fagídí ṣe ohunkóhun, a kọlu ẹnikẹ́ni gẹ́gẹ́ báwọn ọmọ Ìgbò ṣe ń ṣe. Àwa ò ṣe tiwa báwọn ọmọ Ìgbò ṣe ń ṣe. Àwọn ọmọ Ìgbò wọ́n order pé anybody ò gbọ́dọ̀ jáde lọ́jọ́ Monday. Ẹni bá jáde, wọ́n bà nǹkan ẹ̀jẹ̀, wọ́n yìnbọn sí wọn, wọ́n pa wọ́n. Ìgbò ń ṣe dáadáa. Wọ́n bá ra àwọn army tó bọ̀, wọ́n kọlù wọn, wọ́n pa wọ́n. Wọ́n bá rí Fúlàní, wọ́n kọlù wọn, wọ́n pa wọ́n. Wọ́n bá rí ọlọ́pàá, wọ́n kọlù wọn, wọ́n pa wọ́n. Àwọn táwọn ọmọ Ìgbò ń ṣe nìyẹn. Order tọ́gà wọn fún àwọn tó jọ ń ṣe nìyẹn. Ṣùgbọ́n aláyé ò pa àṣẹ irú ẹ̀. Abẹ́ dédé gbọ́rú ẹ̀rí nílẹ̀ Yorùbá bí àwọn ọlọ́pàá lọ, àwọn kan dẹ̀ dédé yọ sí wọn, wọ́n pa wọ́n. Tán dẹ̀ láwọn jẹ́ Yorùbá Nation. Ẹ ti gbọ́ rí ni? Abẹ́ gbọ́ rí sí sójà? Abẹ́ gbọ́ rí sí Fúlàní? We didn't do it, and that is why tọ́pọ̀lọpọ̀ àwọn tá a sọ yìí tó ṣe ń pe Yorùbá lọ́lẹ̀, tó ṣe ń pè wá lójó. Wọ́n ti tag wa, wọ́n, they call us cowards, wọ́n lójó ni wá, pé ó yẹ káwa náà ká máa dí pẹ̀lú wọn, ká máa wọlé wa. Ọ̀pọ̀n pé a ṣe, wọ́n tag wa pé terrorist ni wá. Daddy wa fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, ó tún wá means of negotiating. Ṣé mọ̀ páwa ò dẹ̀ dákẹ́, àpẹnumọ́ wọn fàgẹ́dàgbòdo sí wa lẹ́nu, à ń ṣiṣẹ́ wa lọ, à ń pariwo Yorùbá Nation wa. Thank you, Oye, for the rose. Thank you for the gift. À ń báṣẹ́ wa lọ. At the end of the day, daddy wa wá give statement lẹ́nu ọjọ́ mélòó kan yìí. I think kò tí ì pé ọ̀sẹ̀ kan báyìí. Àìráyè wá ṣe program mi ni ò jẹ́ ti sọ̀rọ̀ lé lórí. Mo ṣe wá báyìí ipe gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation, pé kán lọ máa hunt wọn pátápátá. Mi ìṣọ́ ọ̀pẹ gbọ́ mi. Ó ní ká lọ mọ́ ṣe, kán lọ máa ṣe kí ni, kán máa hunt gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation, arrest or kill. Order kan ní president gbé síta nìyẹn o, arrest them or kill them. Orí ọ̀fẹ́ táwa jẹ báyìí ni pé àti ìjáde láti ṣe rally. Bójú ní ìlà jáde pé a fẹ́ ṣe rally, a fẹ́ jáde tá a ṣe rally ni. Don't be surprised pé both the military, army, DSS, ọlọ́pàá, gbogbo wọn náà máa parapọ̀ tó máa kọjú ìjà sí wa. They will face us.
Ẹ̀rù òdẹ̀bodò tiwa. Àwa máa jáde, a máa ṣe rally tí ò sí ta dá dúró. Iná náà fi ń wọná, májèlé náà fi ń pa májèlé. Àwa máa jáde sa o. Àṣẹ yín yẹn, ẹ tún pa dáadáa fún wọn kán tètè mọ̀. Bàbá Tinubu, ẹ pa àṣẹ yẹn dáadáa yìí pé kán make sure yìí pé wọn anybody ò ṣẹ́kù o. Ẹ sà ṣe bẹ́ẹ̀ rérò nígbà tá a ṣe rally wa, tá a bá tún ti fẹ́ ṣe míì, tá a bá announce ẹ, bèrò ṣe máa pọ̀ nìyẹn. So that ẹ má ẹ sọ fún wọn kán má gbé ìbọn wá, torí tán bá yìnbọn, wọn ò lè réyàn púpọ̀ pa. Ẹni ká mú bọ́ǹbù kan jù sáàárín ibi tá a bá ti ń ṣe yẹn gbọ̀ngbọ̀ngbọ̀n, so that à á lè kú ká pọ̀ gidi tá a máa kú. Tán bá wá fìbọn pa àwọn èèyàn, àwọn tó máa kú ò ní pọ̀. Ẹ jẹ́ kán wá ju bọ́ǹbù, because you will witness over 50,000 people in that gathering. The more tá a bá ti bà nǹkan jẹ́, tá a dẹ̀ disturb ìlú, tá a dẹ̀ fa wàhálà nílùú, I don't see any reason tó fi yẹ kẹ́ ẹ order yìí pé kán máa arrest àwa tá à ń ṣe Yorùbá Nation, because in táwa àtọmọ Ìgbò gbé dání ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ó yàtọ̀ síra pélé. Wàláì tàláì, ó yàtọ̀, ó yàtọ̀. Gbogbo yín lẹ mọ̀ pé ó yàtọ̀. Ìgbà tí EndSARS ṣẹlẹ̀ l'Ékòó, a mọ ọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ tó ní ká máa destroy Èkó. Ṣé Sunday Igboho bá ń sọ pé kán destroy nǹkan ni? Ọmọ Yorùbá mélòó ló sọ pé ẹ lọ bà nǹkan jẹ́? I am telling you this. That is how God created us. Bọ́lá ò ṣe dá wa nìyẹn. Kò dá wa fún evil. Àfẹni tó jẹ́ pé ó kàn develop ara ẹ̀ to become an evil person ní Yorùbá. So daddy wa Tinubu, àwọn tẹ́ máa pa wọ́n pọ̀ o. Àwọn tẹ́ máa pa wọ́n pọ̀. Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè fi wálẹ̀ jẹ́jẹ́, ká rọra máa ṣe nǹkan wa bá a ṣe ń ṣe. Àwa tá a ń sọ̀rọ̀, ká rọra máa sọ tá a bá máa ń sọ. Àwọn tó ń ṣe tá a bá máa ṣe rally, ká rọra ṣe rally wa, ká dẹ̀ wọlé wa. Tẹ́ bá ti mọ̀ pé kò sáyè pé ẹ fẹ́ wá pa wá, anywhere tá a bá ti gather tá a la fẹ́ ṣe rally, ẹ má yìnbọn, ẹ gbé bọ́ǹbù wá síbẹ̀. Torí tẹ́ bá yìnbọn, ìbọn ò ní pààyàn tó pọ̀. Bọ́ǹbù lẹ lè lò tó lè tètè yanjú gbogbo wa pátápátá. Tẹ́ bá ti wá pa wá dáadáa, kán dìbò fún yín, ẹ wọlé ẹlẹ́ẹ̀kejì, ẹ ṣe tán. Tẹ́ bá ti ṣe tán, ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá yín, kẹ́ wá máa bá àwọn ewúrẹ́ àtàgùtàn, kẹ́ wá máa ṣe bàbá mòdé lé wọn lórí. Tẹ́ bá ti pa gbogbo wa tán. Ṣé mọ̀ pé tí ẹ Buhari òun náà pàṣẹ nígbà ìwàláyé ẹ̀ náà, ṣé mọ̀ pé ó pàṣẹ pé kán máa pa gbogbo Fúlàní? Ṣé mọ̀ pé Buhari pàṣẹ pé gbogbo àwọn èèyàn mi, ẹ lọ bá mi máa pa wọ́n? Àbí kò sáwọn Fúlàní tó ń pariwo fún Arewa? Ṣé kò sí? The president of Arewa Consultative Forum, gbogbo àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ tó yẹ kẹ́ arrest ẹ̀, kẹ́ tag ẹ̀ as terrorist, do you ẹ̀ tag ẹ̀ o? Ọ̀rọ̀ tó ń pín orílẹ̀-èdè òun náà ń sọ ẹ̀ mú o. Bọ̀bọ̀ tó ń pè ní Shettima tó lóun president youth Arewa Youth Forum, tó bẹ̀rẹ̀ sí ní sísọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tó fi threat orílẹ̀-èdè yìí fúnra ẹ̀, kò sí tí ẹ ṣe lé lórí o. Buhari ò sọ pé kán lọ bẹ́ orí ẹ̀ o. Buhari ò sọ pé kán pa o. Torí pé kí ni? Ìran ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin sà, ẹ ti ní kán máa pa wá, ẹni kán máa arrest wa sà, kò sí wàhálà. Ṣùgbọ́n òtítọ́ máa ń lékè o. And I want to say this once more yí pé níwọ̀n ìgbà tí Ọlọ́run ò bá ti kúrò níbi tó dúró sí, tó sì ń jẹ́ Ọlọ́run, tí àwọn tó nílẹ̀ sì ń jẹ́ àwọn tó nílẹ̀, tí Ọlọ́run tó tẹ ilẹ̀ Yorùbá yìí tó dá gbogbo wa dà síbẹ̀, tá a dédé bára wa, èmi kọ́ ni mo ṣùsì pé ibí ni mò ń bọ̀, ó wọ mo dédé bára mi ló wọ Ọlọ́run dẹ̀ ni.
Tí Ọlọ́run bá sì ń jẹ́ Ọlọ́run, bàbá, òtítọ́ máa lékè o. Irọ́ lè lọ fógún ọdún, òtítọ́ máa lé bá lọ́jọ́ kan o. This is my message today. Èyí tẹ́ bá lè gé, ẹ gé bí tẹ́ bá fẹ́ gé, ẹ send ẹ̀ jáde kó dọ̀dọ̀ ọ̀rọ̀ daddy wa Tinubu. Nobody is against his presidency, kó máa ṣiṣẹ́ ẹ̀, ṣùgbọ́n Yorùbá nation wa yẹn, order tó give yẹn pé kán máa pa wá tàbí kán arrest wa yẹn tó, ẹ sọ fún kó tètè ṣàtúnṣe ọ. Jésù Olúwa wa, àmín. Ọmọlúkà is my name. I want to thank you once again. Ìwọ tó bá ti wá Síndẹ̀mọ́dé, fíìmù mi tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ gbé jáde, ó wà nínú YouTube mi, lọ wò ó. Àsíndẹ̀mọ́dé làkọlé ẹ̀. Lọ sórí YouTube mi kó wò ó bẹ̀. Bákan náà, mo dẹ̀ bẹ̀ yín, ẹ subscribe sí YouTube mi ò. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nínú YouTube, ẹ subscribe. Bí mo ṣe ń jì worowórowóró lójú kan yẹn kò dùn mọ́ mi nínú. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ dẹ̀ ń wo fídíò, ẹ wo, ẹ dẹ̀ lọ. Subscription kì í ṣowó, ọ̀fẹ́ ni. You just click on it, ó tán. Indomie ní pé anytime tá a bá ti ń ṣe program tàbí tá a bá gbé tò síbẹ̀, ẹ lè tètè máa mọ̀. Please subscribe there. Ìwọ tó bá dẹ̀ fẹ́ join membership wa nínú YouTube yẹn, click síbẹ̀, wá ti rí bẹ̀, wá rí dẹ́tọ́lọ́run bá fún ẹ lórí ọ̀fẹ́, tọ́lọ́run pọ́n ẹ lé, tó wo làálàá wa, fún wa ní super chat nínú tí ẹ Facebook, super chat, super thanks, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ fún wa, ẹ fi pọ́n wa lé, $5, $2, $10, $50. Àti rẹ́ni tó fún wa $50, kódà mo rẹ́ni tó fún wa ní $100 níbẹ̀ rí, tó fún wa ní super thanks $100. Ọlọ́run akẹ́ ẹ̀yìn, Ọlọ́run àgẹ̀ yín, ẹ fi mórí tiwa náà wú ni. Ẹ tẹ́lẹ̀ wọ́n wà nù TikTok, ẹ ṣé, thank you, brother mi oyè tó fún wa ní gift lẹ́ni, ojú òní tì yín. Ẹ má gbàgbé Elbiraka Spiritual Global, àwọn náà wọ́n sì wà ń bẹ̀ fún ìwòsàn ara yín àbáwọn spiritual items tẹ́ bá fẹ́ rà, wọ́n wà nílùú Ìkòròdú ń bẹ̀. Ẹ lọ bẹ̀ kẹ́ rà wọ́n. Ẹ tẹ́ bá ní nọ́mbà, ẹ nídìí nọ́mbà wọn, ẹ pè wá, á fún yín. Bákan náà ni ẹ̀yin tí ẹ bá fẹ́ register fún rúbà account, ẹ kàn sí wa, á fún yín ní nọ́mbà Bishop Adesina tàbí bàbá wa Olúokun, á fún yín ní nọ́mbà wọn so that wọ́n lè bá yín ṣe registration rúbà account yín. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Kọ́ tí ẹ jáde, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ní kọ́mọ́ kébé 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 kébé, kọ́mọ́ kọ́mọ́ kọ́mọ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá o.